Ẹ̀yin ọ̀rẹ́ wa láti gbogbo tí ẹ ti ń gbọ́ wa tí ẹ sì ń wò wá sórí àkọ́tún ètò GCK ojoojúmọ́ tòní. Ó jẹ́ àkókò pàtàkì tí Ọlọ́run ti pèsè láti bá ọkàn wa pàdé pẹ̀lú ọ̀rọ̀ òtítọ́ láti ẹnu ọ̀mọ̀wé WF Kúmúyì. Lónìí, ìbùkún Ọlọ́run tí ó ti pèsè sílẹ̀ fún wa kò ní fò wá rú.
Àmín. Ẹ jẹ́ ká tẹ́tí sí ọ̀mọ̀wé Kúmúyì bí wọ́n ti ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀ wá ní ìsinsìnyí.
À ń wo ìhìnrere ti Jòhánù orí ìkẹjọ, mo sì ń kà láti ẹsẹ̀ 12. Jòhánù orí kẹjọ ẹsẹ̀ 12. Jésù sì tún sọ fún wọn pé, èmi ni ìmọ́lẹ̀ ayé, ẹni tí ó bá tọ̀ mí lẹ́yìn kì yóò rìn nínú òkùnkùn, ṣùgbọ́n yóò ní ìmọ́lẹ̀ ìyè. Ẹ wo ẹsẹ̀ 31, 31. Nígbà náà ni Jésù wí fún àwọn Júù tí ó gbà á gbọ́ pé, bí ẹ̀yin bá dúró nínú ọ̀rọ̀ mi, nígbà náà ni ẹ̀yin jẹ́ ọmọ ẹ̀yìn mi nítòótọ́. Bí ẹ̀yin bá dúró nínú ọ̀rọ̀ mi, nígbà náà ni ẹ̀yin jẹ́ ọmọ ẹ̀yìn mi nítòótọ́. Ta ni ọmọ ẹ̀yìn? Ọmọ ẹ̀yìn ni ìránṣẹ́ tí ó mú Kristi gẹ́gẹ́ bí ọ̀gá rẹ̀, bí olúwa rẹ̀. Ó wo Kristi olùgbàlà, ó wo Kristi gẹ́gẹ́ bí Mẹ̀sáyà, ó wo Kristi olùràpadà, ó sì wí pé òun láti ìsinsìnyí lọ yóò jẹ́ olúwa àti ọ̀gá ayé òun. Ọmọ ẹ̀yìn òun ni ìránṣẹ́. Ó mọ̀ àkọ́kọ́ wípé a gbà mí là láti sìn pẹ̀lú ìjólóòtọ́. Ó wípé ó wá, ó sì sìn mí, ó fún mi ní oúnjẹ ọ̀tọ̀ọ̀run wá, ìyè látọ̀run wá, ìyè lọ́pọ̀lọpọ̀ láti ọ̀run wá, ìyè ayérayé láti ọ̀run wá. Ó ti sìn mí. Ní ìdáhùn sí sísìn tí olùgbàlà sìn mí yẹn, ní ìbáṣepọ̀ mi pẹ̀lú rẹ̀, èmi náà yóò sìn ín. Àgbàlá láti sìn pẹ̀lú ìjólóòtọ́. Ìkejì, àgbàlá nípa ìrúbọ fún ìrúbọ. Àbá tí gbà mí là láìsí wípé ó fi ara rẹ̀ rúbọ, èmi náà kò sì lè dé òpin ìrìn àjò iṣẹ́ ìsìn mi láì fi nǹkan kan rúbọ. Ó fi ohun tó ga jùlọ rúbọ. Ìwọ náà láti fi ìtura rẹ, adùn rẹ, ìrọ̀rùn rẹ, ayọ̀ rẹ, ohun ìní rẹ, ohunkóhun tó wù kó jẹ́, gẹ́gẹ́ bí òun ti fi ohun gbogbo rúbọ láti lè sìn ọ́, àgbà ọ́ là nípasẹ̀ ìrúbọ fún ìrúbọ fún padà nínú iṣẹ́ ìsìn. Àgbà ọ́ là láti wá àwọn ọkàn. Òun fún ara rẹ̀ sọ wípé mo wá láti wá àti láti gbàlà àwọn tí ó nù. Báyìí nísinsìnyí tá a ti wá gbọ́ ọ́ là, wò ó wo nǹkan, ó bọ́ sínú kànga. Ó dàbí ẹni pé omi kànga ti fẹ́ gbé ọmọ, ó ti fẹ́ rì síbẹ̀. Ẹnìkan nínú rẹ̀, èèyàn kan lókè tó ń kọjá lọ lókè, ó wá ju okùn sí ọ láti inú kànga tó wà. Ó wá sọ pé dìímú ṣinṣin, ó wá fà ọ́ jáde. Báyìí bí ìwọ ṣe wá ń jáde bí ẹni pé o ti fẹ́ sá lọ kúrò níbí, ó ní wá wá wá, dúró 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 dúró, wá ń bí wá ń bí. Ó wá fi okùn yẹn lé ẹ lọ́wọ́. Okùn yìí kan náà tó gbà ọ́ là, ó fi fún ọ, ó fi lé ẹ lọ́wọ́. Ó wí pé àwọn mìíràn wà tí wọ́n wà nínú kànga àìnírètí tó wà yẹn tí mo ti fọ̀ jáde, ìwọ náà ju okùn yẹn síbẹ̀ kó o fà wọ́n jáde. Ó ti gbà ọ́ là kúrò nínú rírì sínú ọ̀gbun ègbé ayérayé. Báyìí mú Ìhìnrere yìí kan náà, kí o ju okùn ìhìnrere yìí láti gba àwọn mìíràn là, á gbà ẹ́ là láti wá àwọn ọkàn tó nù, á gbà ọ́ là kí o bá lè ní ìsọdi mímọ́ tí o sì jẹ́ èèyàn mímọ́ tòótọ́. Ẹ̀yin ni iyọ̀ ayé. Bí iyọ̀ bá sì sọ adùn rẹ̀ nù, kí ni a ó fi mú dùn? Kò wúlò fún nǹkan kan mọ́ bí kò ṣe wípé ká dà sílẹ̀ kí a sì tẹ̀ mọ́lẹ̀ ní abẹ́ àtẹ́lẹsẹ̀ ọmọ ènìyàn. Báyìí ó ti gbà ọ́ là kí ìgbé ayé rẹ kó lè jẹ́ èyí tí ó dùn, kí ó bá lè gba àwọn mìíràn là, àwọn tí wọ́n wà nínú ìdí ìbàjẹ́. Ó gbà ọ́ là láti yọ̀ ọ́ nípa kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Ó sọ pé, Olúwa, mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọpẹ́ ní fọlọ́n pé o ti ní gbàlà lóòótọ́, ṣùgbọ́n tó bá sọ bẹ́ẹ̀, o ní láti yapa kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ rẹ àtẹ̀yìnwá, kó o sì ní ìgbàlà pátápátá, kó o yára rẹ sọ́tọ̀ fún Olúwa pátápátá. A gbà ọ́ là, a sọ ọ́ di mímọ́, a fún ọ ní okun nínú ẹ̀mí. Ohun tó ti ṣe nìyí. Mo sì gbàdúrà wípé ìgbàlà yìí yóò mú kí o lè sin Olúwa ní àìfa ohunkóhun kankan sẹ́yìn lórúkọ Jésù.
Àṣẹ Ọlọ́run fún gbogbo ènìyàn ó ní fún wa láti dàbí rẹ̀. Bí ìríjú rẹ̀ ló yẹ ká rí nínú ayé yìí. Eléyìí ló nílò pé ká jẹ́ ẹni ìrẹ̀lẹ̀, ẹni tí ó jọ̀wọ́ ara rẹ̀ pátápátá fún Ọlọ́run. A gbọ́dọ̀ ní ìbáṣepọ̀ àtìgbàdégbà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run ó fẹ́ wa, ìfẹ́ Ọlọ́run yìí kan náà ló sì gbọ́dọ̀ jẹ́ àkọlé kan wa nígbà gbogbo. Kí n béèrè lọ́wọ́ rẹ, kí ni àkọlé kan tiẹ̀? Irú ìhà wo ni ó wà lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹnikẹ́ni tí yóò bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Ní kété tó bá ti lóye pé o ò lè gbára rẹ là, iṣẹ́ rere mi kò tó láti gbà mí là, ìwà ọmọlúwàbí mi, òdodo mi ò tó, ìṣòro mi ò tó, Kristi nìkan, nítorí wípé ó kú lórí igi àgbélébùú ní Calvary, ó ló lè gbà mí là. Bó o bá wá pẹ̀lú òye yìí, ìgbàlà yóò wá. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó yé ni yékéyéké wípé kò kì í ṣe iṣẹ́ ọwọ́ wa, bẹ́ẹ̀ ni kò kì í ṣe tá a lẹ́tọ̀ọ́ sí, kì í ṣe ohun rere kankan tá a ti ṣe nígbà kankan, ṣùgbọ́n ó jẹ́ ohun tí Kristi ti ṣe lórí igi àgbélébùú ní Calvary, pé ó san gbèsè ẹ̀ṣẹ̀ wa, ó sì ti mú gbogbo ẹ̀ṣẹ̀ wa lọ. Olúwa, mo gbàdúrà fún olúkúlùkù tí wọ́n fi ìgbẹ́kẹ̀lé wọn àti ìgbàgbọ́ wọn sínú Kristi lónìí. Ẹ gbà wọ́n là, ẹ dáríjì wọ́n, ẹ sọ wọ́n dòmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn ní orúkọ Jésù. Láti ìsinsìnyí lọ, ohun gbogbo tí wọn ò lè ṣe, tí wọn ò lè gbé ṣe nínú ìdáná ara wọn, mo gbàdúrà wípé oore ọ̀fẹ́ yín yóò wá sí inú ayé wọn, wípé wọn ó lọ láti ìhín yìí, wọn ó wá lọ gbé nínú oore ọ̀fẹ́ Ọlọ́run, nínú òdodo Ọlọ́run, òdodo tó tọ̀run wá lórúkọ Jésù. Olúwa, ẹ fún olúkúlùkù ní ìdánilójú pé wọ́n ti gba ìdáríjì, ìdánilójú ìgbàlà wọn, okun ọ̀tun, agbára ọ̀tun, ìgbé ayé ọ̀tun, ẹ̀dá ọ̀tun. Ẹ fi fún ẹnìkọ̀ọ̀kan báyìí láti lọ kí wọ́n mọ̀ sí dá ẹ̀ṣẹ̀ mọ́ lórúkọ Jésù. Ẹ kọ orúkọ wọn sí inú ìwé ìyè ní ọ̀run. Olúwa, ẹ ṣeun nítorí mo mọ̀ pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àkókò rẹ ti dé báyìí o. Wàá nawọ́ rẹ sókè fún iṣẹ́ ìyanu rẹ. Fọwọ́ kan ibi tí o ti ní ìpèníjà. Bákan náà, lẹ́yìn àmì tó bá kányìn, wàá la ojú rẹ, wàá yẹ ara rẹ wò, wàá wá rí dájú wípé Ọlọ́run ti ṣe ohun gbogbo dáradára nínú ayé rẹ. Na ọwọ́ yẹn sókè kó o máa retí iṣẹ́ ìyanu.
Fi ọkàn rẹ sí ọ̀dọ̀ Olúwa báyìí wípé pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Bàbá, a tọ̀ yín wá lónìí pẹ̀lú ìgbàgbọ́ tí kì í mì, ìgbàgbọ́ tí kì í yẹ̀, ìgbàgbọ́ tí kì í ṣiyèméjì, tá a mọ̀ dájú wípé pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Àwa nítorí lílè ṣeéṣe àti ìgbàgbọ́ tí kì í yẹ̀ yìí, Olúwa ń béèrè wípé ẹ ṣe iṣẹ́ ìyanu yín nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ẹ wo àwọn aláìsàn sàn, ẹ dá àwọn òǹdè ní, ẹ tú wọn sílẹ̀, ẹ já gbogbo àjàgà, ẹ pa gbogbo iṣẹ́ èṣù run. Olúwa, mo gbàdúrà wípé ohun tí ènìyàn kò lè ṣe àti ohun tí èèyàn kò ní lè ṣe, wípé ní wákàtí yìí, nísinsìnyí, níhìn yìí, lórí ilẹ̀ ìsọjí yìí, lórí rédíò, lórí tẹlifíṣàn ni wọ́n ti ń wò wá, tàbí ní gbogbo àdúgbò, ní ibi gbogbo pátá ní gbogbo àgbáyé, ohun tí ènìyàn kò ní lè ṣe, ẹ ṣe nísinsìnyí lórúkọ Jésù. Ẹ jẹ́ kí àrùn kògbóògùn kó gba ìwòsàn báyìí. Ìsun ẹ̀jẹ̀ gbẹ báyìí lórúkọ Jésù. Kánsà gba ìwòsàn rẹ báyìí lórúkọ Jésù. Ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀ ó gba ìmúláradá kúrò nínú rẹ báyìí lórúkọ Jésù. Gbogbo àjàgà, gbogbo ìpọ́njú kó di mímú kúrò nínú ayé rẹ àti kúrò ní àgọ́ ara rẹ ní wákàtí yìí ní orúkọ Jésù. Ìwòsàn ní ibi gbogbo báyìí, ìdáǹdè ní ibi gbogbo báyìí, iṣẹ́ ìyanu ní ibi gbogbo báyìí. Olúwa, ẹ ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan, ẹ̀rí ní ẹnu ẹnìkọ̀ọ̀kan báyìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ GCK ojoojúmọ́ èyí tí tòní. Inú wa dùn wípé Ọlọ́run ti bùkún fún yín bí ó ṣe bùkún fún àwa náà. Àwa ń rọ̀ yín wípé kí ẹ tẹ̀síwájú. Ẹ kàn sí wa pẹ̀lú ẹ̀bẹ̀ àdúrà, ìbéèrè tàbí ẹ̀rí yín lórí ẹ̀rọ www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ tẹ̀síwájú pẹ̀lú Jésù. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ àkọlé kan yín. Ẹ má wàá gbàgbé ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tó ti ń bọ̀ lọ́nà. Inú wa yóò dùn tí ẹ bá jẹ́ alábàápín nínú àwọn ìbùkún ńláńlá tí Ọlọ́run ti pèsè fún gbogbo olùkópa. Ẹ ṣeun púpọ̀.